Olùdíje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lásìkò ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Èkó lọ́dún 2023, ìyún Ọ̀gbẹ́ni Gbadebo Chinedu Rhodes-Vivour, ó mà ti sọ̀rọ̀, ó ti pariwo síta lórí awuyewuye tí wọ́n ń gbé kiri wípé wọ́n yẹ̀yẹ́, wọ́n sì lù ú nílùkulù ní ààfin Àrólé Oòduà, Kábíyèsí Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì ní ìlú Ilé-Ifẹ̀ lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí ó kọjá yìí. Ẹ rántí wípé níṣe ni ìròyìn náà máa ń jà rìnrìn káàkiri orí ẹ̀rọ ayélujára lọ́sẹ̀ tó kọjá nígbà tí wọ́n ní Gbadebo Chinedu Rhodes-Vivour ó ṣàbẹ̀wò sí Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì láàfin ẹ̀ ní ìlú Ilé-Ifẹ̀ ní ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday, ọjọ́ 28 oṣù kẹrin ọdún tá a wà yìí, the 28th of April 2025. Ṣùgbọ́n wọ́n ní níṣe ni Ọọ̀ni mà yẹ̀yẹ́ Gbadebo Chinedu Rhodes-Vivour, ta ni wọ́n lé kúrò láàfin tí wọn kò sì jẹ́ kí Ọọ̀ni kó dá lóhùn. Ìdí tí wọ́n fi ní wọ́n yẹ̀yẹ́ Gbadebo Chinedu Rhodes-Vivour ò ní bí wọ́n ṣe ní inú bí Ọọ̀ni wípé lọ́dún 2023 tètò ìdìbò wáyé wípé Rhodes-Vivour ó ṣiṣẹ́ tako ìran Yorùbá, bẹ́ẹ̀ ló fẹ́ ran àwọn ẹ̀yà Ìgbò lọ́wọ́ láti gba ilẹ̀ Yorùbá, èèyàn ìpínlẹ̀ Èkó, láti gba ìpínlẹ̀ Èkó kúrò lọ́wọ́ Yorùbá fún àwọn èèyàn Ìgbò. Yàtọ̀ sí eléyìí, wọ́n ní inú tó ń bí Ọọ̀ni wípé oyè ọbalẹ̀fún tí Gbadebo tó ṣẹ̀ṣẹ̀ lóun jẹ ní ìlú Badagry ní ìpínlẹ̀ Èkó, nígbà táwọn aráàlú Badagry tàti láwọn ò fi joyè náà, àti pé àwọn tí ò lẹ́tọ̀ọ́ láti fi joyè ló fi joyè, iná ló jẹ́ kí Ọọ̀ni kó má tẹ́wọ́ gba Gbadebo Chinedu Rhodes-Vivour láàfin ẹ̀, tí wọ́n sì ní eléyìí ló tún jẹ́ ká lè jáde tí wọn kò gbà á. Nígbà tí ìròyìn náà tó ti ń jà rìnrìn táwọn èèyàn sì ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ẹ̀, ó mà ní Gbadebo Chinedu Rhodes-Vivour inú máa fi àtẹ̀jáde síta láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Nínú àtẹ̀jáde tó fi síta lópin ọ̀sẹ̀ tó kọjá, ètò tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ ìní ọkùnrin náà ti jẹ́ kó di mọ̀ pé baba ńlá èso àti ìròyìn ẹlẹ́jẹ̀ làwọn tó ń gbé ìròyìn náà kiri wípé wọ́n yẹ̀yẹ́ òun ní ààfin Ọọ̀ni. Chinedu Gbadebo Rhodes-Vivour ní lóòótọ́ òun ṣàbẹ̀wò sí ààfin Ọọ̀ni lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tó kọjá. Ó ní ṣùgbọ́n kò sí nǹkan tó jọ wípé bóyá wọ́n lé òun jáde tàbí bóyá Ọọ̀ni yẹ̀yẹ́ òun tí kò gbọ́ òun lálejò. Ó ní bóun ṣe wọ inú ààfin Ọọ̀ni lẹ́sẹ̀kẹsẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní ṣàpọ́nlé òun. Ó ní tìlù tìfọn tẹ̀yẹ láti ti mú òun lọ síwájú Ọọ̀ni. Gbadebo Rhodes-Vivour wá jẹ́ kó di mọ̀ pé káwọn èèyàn kan má ṣe fi àbùkù kan Ọọ̀ni nítorí pé bàbá gbogbo ọmọ Yorùbá ni, gbogbo ọmọ Yorùbá ló lè ṣàbẹ̀wò sí i, àti pé Ọọ̀ni ò ní ẹgbẹ́ òṣèlú, bẹ́ẹ̀ ni kì í ṣe tẹgbẹ́ òṣèlú kankan. Tó sì tó jẹ́ kó di mọ̀ pé gẹ́gẹ́ bí ojúlówó ọmọ agbègbè Pópó Àgùdà ní Lagos Island ní ìpínlẹ̀ Èkó, ọmọ Yorùbá lòun, ìgbàkúùgbà sí òun lè ṣàbẹ̀wò sí bàbá òun, ìyẹn Ọọ̀ni Ilé-Ifẹ̀ ní ìlú Ilé-Ifẹ̀.